Sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú ènìyàn.
Hallelujah.
Bàbá mi.
Hallelujah.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Jésù.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Ẹ bá mi pè é.
Ẹ bá mi porúkọ rẹ̀.
Ẹ pè é.
Ẹ bá mi porúkọ rẹ̀.
Lónìí lónìí.
Ẹ bá mi porúkọ rẹ̀.
Jésù mi.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Jésù. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ má bínú fún àkókò yìí. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. A yìn ọ́ lógo fún àánú ńlá èyí tí a rí gbà níwájú ìwọ Jésù yìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu wa, Ọlọ́run. A gbé ọ̀gá fún iṣẹ́ agbára Olódùmarè lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tágbára, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ Jésù wọlá gbéga fún iṣẹ́ rẹ ní àárọ̀ yìí, fún oore ọ̀fẹ́ tó fún wa tí àánú rẹ tó dájú lórí ayé ẹnìkankan. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo, Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ á àánú gbà. À ń fẹ́ oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Jésù, jẹ́ á rí àánú gbà. Nínú àdúrà yìí, jẹ́ á rí àánú gbà. Olúwa ṣàánú ayé wa. Olúwa ṣàánú ọ̀nà wa. Olúwa ṣàánú iṣẹ́ wa. Olúwa ṣàánú ayé ọmọ wa. Wọ́n la fẹ́ rí bàbá, Olúwa jẹ́ á rí ọ. Wọ́n la fẹ́ rí bàbá, Olúwa jẹ́ á rí ọ. Ẹ̀mọ́ jẹ́ á rí ọ̀nà agbára rẹ. Ẹ̀mọ́ jẹ́ á rí ọ̀nà ògo ìwọ Ọlọ́run. Ẹ̀mọ́ jẹ́ á rí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa sọ agbára rẹ di mímọ̀. Olúwa sọ agbára mọ̀. Olúwa sọ agbára rẹ di mímọ̀. Olúwa sọ agbára rẹ di mímọ̀. Ṣe ìyanu ńlá. Ṣe ìyanu ńlá. Fọwọ́ agbára ńlá hàn. Fọwọ́ ògo hàn nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Dábìrà bàbá, a ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Àwọn Ọlọ́run láti ní àtẹnu wa ni àti láti inú ọkàn wa ni. Mo fẹ́ ká gbé ẹni tó lágbára yìí ga, èyí tí í ṣe Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Mo fẹ́ ká yìn fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ wà láàyè, oore ọ̀fẹ́ ìpamọ́, oore ọ̀fẹ́ ìdásí, ààbò tó péye lórí ayé wa. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga, ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìyà jẹ rí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe lórí ayé mi o. Jésù ṣe lórí ọ̀nà mi gbogbo. Ó ṣe lórí iṣẹ́ mi. Fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ́ kó yin bàbá yìí. Jésù ṣe. I want us to begin to thank him and begin to bless him.
Fún oore rẹ̀ tó pọ̀ lórí ayé wa. Oore ọ̀fẹ́ tá a rí gbà, àánú tó pọ̀ bí iyanrìn. Lọ́kùnrin sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa ṣe, Olúwa ṣe. Somebody lift a voice and begin to bless the Lord. Kí èèyàn kó gbóhùn rẹ̀ sókè, kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run ní ìwà mímọ́ rẹ̀ àti oore ọ̀fẹ́ tó dájú àtààbò tó péye níwájú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ kó yìn ín. Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún alágbára yìí. Ọba tó pa àwọn tiẹ̀ mọ́, ọba tí ò jẹ́ káwọn tiẹ̀ ṣubú, ọba tí ò jẹ́ ó ṣubú, ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ wọnú ilé rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣeun, kábíyèsí o ṣeun, kábíyèsí o ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́ Ọlọ́run alààyè, mo yìn ọ́ Ọlọ́run alààyè, mo yìn ọ́ Ọlọ́run alààyè, mo yìn ọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ ńlá tó dájú lọ́nà mi gbogbo, fún oore ọ̀fẹ́ ńlá tó dájú ní ìrìn àjò mi, fún oore ọ̀fẹ́ ńlá èyí tí mo rí gbà sẹ́. Somebody lift your voice. Mo fẹ́ kó yin Ọlọ́run láàárọ̀ yìí. Mo fẹ́ kó gbé Jésù ga láàárọ̀ yìí fún àánú ńlá tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ gbogbo. Jésù mà ṣe, Jésù ṣe, onítọ́jú mi ò mà ṣe, onítọ́jú ayé mi ò mà ṣe, onítọ́jú ọmọ mi ò mà ṣe. Somebody lift your voice. The one that is taking care of you, the one that is protecting you, the one that is securing your life. He deserves to be praised. He deserves to honor. Ó tó bẹ́ẹ̀ láti yìn, ó tó bẹ́ẹ̀ láti gbéga. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó gbéga. Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi, oore ọ̀fẹ́ tó fún ayé mi, oore ọ̀fẹ́ tó fún ayé àwọn ọmọ mi. The grace that have been given to me from the beginning of this month, láti bẹ̀rẹ̀ oṣù yìí títí di àkókò yìí, mo rí àánú gbà, mo rí oore ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ dájú fún mi. Somebody thank him. Mo rí àánú gbà, mo rí oore ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ dájú fún mi. Give God the praise, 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 give God the praise. Give him the praise. Meshiti Rabo. Rakasatuyabo. Give God the praise for what he's doing in your life. Ẹ ká yin ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ọba ńlá tó pọ̀, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò jẹ́ kí ọwọ́ Sátánì ká ọ. Somebody thank him. Lift your voice in praise to his name. Ẹ ká gbóhùn wa sókè fún oore ọ̀fẹ́ ńlá yìí, fún àǹfààní ńlá tá a rí gbà yìí. Somebody lift your voice to God. In Jesus' name we pray. I want us to thank him once again because nínú àwọn alààyè oore ọ̀fẹ́ dájú fún ọ. Grace was given to you. Ọba tó kà ẹ́ mọ́ àwọn alààyè lọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Nínú àwọn alààyè ó kà mí mọ́ wọn. Olùgbàlà ó máa ṣe. Nínú alààyè ó ka ayé mi mọ́ wọn. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ń dòkú, ó jẹ́ ń sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ ń dòkú. Dúpẹ́, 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 dúpẹ́. Mo fẹ́ kó gbé Jésù ga. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, my question again, please. Is it the volume coming good or be oh, please, I will make sure. Let me listen to it for myself here. I want to make sure that the volume is coming good. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi? Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi dáadáa àbí ohùn yẹn ń ṣe bákan? Hallelujah. Can you hear me? Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi dáadáa wá? Hallelujah. Praise the Lord. Is it the volume coming so good to you? It's good. Okay. Thank you very much. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tí ó wá ayé wa rí, oore ọ̀fẹ́ tí ò dójú ìgbàgbọ́ tì wá. Jésù ṣe, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ o. Somebody thank him fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà. Jésù ṣe o. Jẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó gbà ọ́. Oore ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ àìsàn. Oore ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ ikú àìtọ́jọ́. Jésù mà ṣe o. Olùgbàlà mà ṣe. Ọ̀tá ń rò ó, ọ̀tá ń lé, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. So fẹ́ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Jésù ṣe o. Mo yàn fún oore ọ̀fẹ́ tó wá mi rí. Mo yàn fún àánú tí mo rí gbà. Mo yàn fún lógo fún oore ọ̀fẹ́ tó wá mi rí. Oore ọ̀fẹ́ tó wá ayé mi rí. Oore ọ̀fẹ́ tó wá ayé ọmọ mi rí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ tó wá ayé mi rí. Oore ọ̀fẹ́ tó wá ayé ọmọ rẹ rí. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ tó wá mi rí. Oore ọ̀fẹ́ tó wá ayé ọmọ mi rí. Dúpẹ́ oore ọ̀fẹ́ tó wá ayé mi rí. Dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Jésù, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ bẹ́ẹ̀. Jésù ṣe o fún oore ọ̀fẹ́ tó wá ayé mi rí.
Wò jẹ́ kó wá yí ọmọ mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mi nígbà alákòókò torí táìmù wa, ṣùgbọ́n mo kàn fẹ́ ká gbàdúrà ní fún ìgbà kó bá jẹ́ gbà díẹ̀ yìí pé ká ṣe mo lè pọ́n mọ́ ní kéje wọlé. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá, bàbá mímọ́, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá, ọwọ́ rẹ dà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ ni. Kábíyèsí, o ṣé o, alágbára gíga, abániṣe òde ọ̀run ńlá, bàbá. O ṣé bàbá mímọ́. Ó jí láàárọ̀ yìí, ó gbé apá, ó ṣe é gbé. Abániṣe ló bá ọ ṣe o, ó yá dúpẹ́ o. Bàbá, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá, ó yá dúpẹ́. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù Olódùmarè, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú láyé, ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá Ọlọ́run mi o. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Óyá, óyá, óyá. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi, àgbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ ọ lára táyé. Ojú rẹ ò ní ríbi láyé bàbá. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ ọ lára o. Ọ̀rọ̀ pé wàá gbórílẹ̀ ṣeré láyé. Àánú Ọlọ́run o, kó wọ́ rí. Àánú Ọlọ́run o, kó tọ̀ ọ́ wá. Ọmọ Táyọ̀, ṣe rere láyé o. Ọlọ́run kó ṣàánú ọ, ó yá, ní gbogbo ọ̀nà. Ọmọ Táyọ̀, ó yá, ṣe rere. Ọmọ Táyọ̀, ó yá, ṣe rere. Ai, Masataya. Gbogbo táyé ti gbà lọ, kọ́lọ́run kó dá padà. Gbogbo táyé ti jí gbé, kọ́lọ́run kó dá padà. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Óyá, óyá, Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi ó. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù mọ̀ ṣe ọba tó pọ̀ ní pàtàgbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú tá a rí gbà. Orí ọ̀fẹ́ dájú. Ọba tí ò já sọnù. Ọba tí ò já lulẹ̀. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ bí ọ̀tá ṣe rò kó wọlé tọ̀ wá. Ọ̀tá ń rò, ọ̀tá ń gbìmọ̀ rẹ̀, wọ́n ń lépa rẹ̀. Wọ́n ń fẹ́ Ọlọ́run ní òfún wọn ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ kí àánú dájú. Ọba jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ̀ pọ̀ sí. Orí ọ̀fẹ́ ìgbàlà ńkọ́? Ìgbàlà rẹ̀ lórí ọmọ. Ìgbàlà rẹ̀ lórí aya. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù ṣé. Jésù mi ó mọ ṣé o. Jésù mi ó mọ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó kó ọ yọ. Ọba tí ò jẹ́ kí ewu òru wú ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Abániṣe òde ọ̀run ńlá. Ọba tó ń bá wa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú kó wá mi rí láàárọ̀ yìí. Ẹ ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ ṣàánú fún ọ̀nà mi. Ẹ ṣàánú fún ayé mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Fẹ́ kó bẹ̀rẹ̀ sí béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó pé Ọlọ́run kó fi àánú fún ayé rẹ. Makali pora saida. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Ẹ jẹ́ ráàánú gbà. Má ro tẹ̀ṣẹ̀ mi o. Ẹ̀jẹ̀ ní tó rò. Orúkọ Jésù. Má ro ti wà mí bàbá. Ẹ̀jẹ̀ ní kó rò. Tó bá ro ti ẹ̀ṣẹ̀ wa, tó bá sì ro ti ìwà wa, ẹ nana makata kaba. Ẹ kò tí ì tó. Tó rore náà, ẹ ó ní gbogbo kó sì jẹ́ òdodo ló tún rò náà. Ẹ kò tí ì pé tó. Even when God look at the righteousness, our righteousness is not enough. Kò tó. Ẹ ò pa ohun tí mo ṣe rè. Èmi yọ sàká ni mo yọ gbogbo rẹ̀. Rapato kapayaba. Tó wò kò tó. Sàká ò tó. Ìkàbàrúṣẹ̀tẹ̀. Ẹ ká porúkọ Jésù. Ẹ̀jẹ̀ tiẹ̀ ló tó. The life of him. Ìkàbàrúṣàtẹ̀. The life of him. The life of Christ. Òun ló tó. Iye Kristi. Ìkàpàpàṣọ òun ló tó. Òun náà ni kò béèrè fún. Ẹ̀jẹ̀ rẹ̀. The life of you. Ẹ̀jẹ̀ rẹ̀. The life of you. Ẹ̀jẹ̀ tiẹ̀ bàbá. The life of you. Ẹ̀jẹ̀ tiẹ̀ Olódùmarè kó tó fún mi. The life of you. Orí ọ̀fẹ́ rẹ kó tó fún mi. Bọ́lá ńlá ni kò gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù tó fún ayé mi. Ìwà ayé mi rà àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù tó fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Ayé mi rà àánú gbà. Bọ́lá ńlá ni kò gbàdúrà. Kí ayé tiẹ̀ kó rí lónìí. Ní orúkọ Jésù. Kí ayé ọmọ rẹ kó rí. Àánú ńlá ni. Mo kórè àbàkúsàté. Ó yá gbàdúrà sẹ́. Ayé mi rà àánú gbà. Ayé mi rà àánú gbà. Ayé mi rà àánú gbà. Mo orúkọ Jésù. Mo rí kárù pàórì kàdá. Ayé mi kó rà àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa gbà mí tọmọtọmọ. Olúwa gba ayé mi láàárọ̀ yìí. I want my life to be delivered. Lọ́wọ́ ogun ìran tí ń lé ayé mi kiri. Lọ́wọ́ ogun ojú àlá. Lọ́wọ́ ogun ojú oorun. Èyí tí ń lé ayé mi kiri. Ẹ kó porúkọ Jésù. Olúwa gba ayé mi láàárọ̀ yìí. Mo fẹ́ kó gbà mí. Mo fẹ́ kó gba ọ̀nà mi. Mo fẹ́ kó gba ayé mi. Mo fẹ́ kó gba iṣẹ́ mi. Mo fẹ́ kó béèrè fún ìgbàlá ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kí ẹni tó ní kó gbọ́ ọ́. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa gbà mí. Ayé mi jó rí ìgbàlà. Ayé mi jó rí ìgbàlà. Ayé ọmọ mi jó rí ìgbàlà. Iṣẹ́ mi jó rí ìgbàlà. Ní orúkọ Jésù. Matotoko pranda dàbọ̀. Orúkọ Jésù kó gbà ọ́ lónìí. Olúwa gbà mí. Ayé mi kó rí ìgbàlà. Orúkọ Jésù dáadáa. Orí mi kó rí ìgbàlà. Sọpọ Jésù dáadáa. Ayé mi kó gbà kó rí ìgbàlà. Kó gbà mí là lọ́wọ́ ẹkún. Deliver me from shame. Gbà mí lọ́wọ́ ẹkún. From crying. Ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ òṣì. Deliver me from disappointment and failure. Gbà mí lọ́wọ́ ìtìjú ayé. Ní orúkọ Jésù. Ayé mi kó rí ìgbàlà. Kó rí Lọ́wọ́ àgàn ìkà pàpà sí tẹlẹbù rúpẹ toríyàbá. Lánàá kó sọ fún Jésù. Ẹjá gbàdúrà. Ó yẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ayé mi jó rí ìgbàlà, ayé ọmọ mi jó rí ìgbàlà ní orúkọ Jésù. Ìkàbárùsàtẹ andalabakusate. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Ohun tí mò ń wò bẹ́ẹ̀ pé wọ́n ti ojú ọ̀nà inú kan sọ pé close road. Praise the Lord. Ǹjẹ́ ní àti mọ̀, when you are driving to one point, wọ́n á kàn ní pé olúwa ẹ̀kọ́ de àwọn kan gbé àwọn kìnìún tó máa ń dé sójú ọ̀nà yẹn, wọ́n á gbé sójú ọ̀nà, wọ́n á ní road close, road close. Ó ní mò ń wò yìí, road close. Ẹ kú orúkọ Jésù. Gbogbo ọ̀nà tó ti táyé ti tì, ọ̀run bá mi ṣí. Gbogbo road close, Olúwa kọjá lọ́bẹ̀, ṣí ọ̀nà. Ó sọ pé wàá lànà ní aginjù. Àkókò ti tó fún wa láti lànà. Olóòsọ gbogbo ọ̀nà tó ti wọ́, olóòsọ di títọ́ fún mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ènìyàn, gbogbo ibi tí ayé ti tilẹ̀kùn ẹ̀, ibi tí ọ̀nà ti tì, olóòlànà nínú aginjù. Bàbá, àkókò ti tó. Mọ́lì àkàtàlíà. Ó yá, sọ fún Ọlọ́run ibi tó ti ṣe, tó ti ti, tó ṣe road close nínú ayé rẹ. Ọlọ́run ti Olúwa rìn bẹ̀ kọjá fún mi. Every road close, open in the name of Jesus. Ẹ já gbàdúrà. Every road close, open in the name of Jesus. Gbogbo ọ̀nà tí ayé tiẹ̀ ṣí, gbogbo ọ̀nà tí ayé tì lórí ọmọ mi, ṣí. Orúkọ Jésù dáadáa. Every road close, open. Orúkọ Jésù, màmá. Every road close, open. Sọ fún Jésù. Every road close, open. Ìkàpà tó tó toríkàbà màsú tó toríkàbò. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Ìkàbàrúsẹ̀tẹ̀. Orúkọ Jésù dáadáa. Every road close, open. Gbogbo ọ̀nà tí ayé ti tì, ọ̀nà tí ayé gbégidí, ní orúkọ Jésù. Every road close, open lórí ayé mi sẹ́. Lánàá kó gbàdúrà. In your life, every road close, open. Gbogbo ọ̀nà tí ayé tì, gbogbo ọ̀nà síbi ògo, gbogbo ọ̀nà síbi àṣeyọrí, gbogbo ọ̀nà síbi òbíkún, ó yá, sọ fún Ọlọ́run. Every road close, open. Ẹ jẹ́ gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè. Road close, open. Road close, open in the name of Jesus. Gbogbo ọ̀nà tí ayé tì, ọ̀nà tí ayé tì mọ́ mi, ní orúkọ Jésù. Ọ̀nà tí ayé gbégídí ọ̀nà rẹ̀, ibi táwọn ò pé fi ibi táwọn ò pé ibi àṣeyọrí ní fún ọ ní kàtàlíkò rọ́bà sátà, ibi táwọn ti rò pé ibi àṣeyọrí rẹ ní fún ọ, èyí tí ayé gbégidé, ibi tí wọ́n pé ibi ìrànlọ́wọ́ ní fún ọ, ibi tí ayé rò pé ó ti rànà gbà, èyí tí ayé tì yìí, Olódùmarè, road close, open. Road close, open. Road close, open. Road close síbi ògo mi, open ní orúkọ Jésù. Every road close. Gbàdúrà sẹ́, sọ fún Ọlọ́run. Every road close lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, open right now. Road close in my life, lórí ọmọ mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ má gbàgbé, ẹ mọ̀ pé àkókò ti lọ. Ẹ wò, Sátánì ni ọ̀tọ̀ lágbo tá à ń wò. Hallelujah. Àkó 12 rí àbí ìwọlélé. Praise the Lord. Bàtà sì gbójú sí, ó di 1:30, 1:30 rí àbí kò ní ìdọ̀rọ̀ mẹ́. Mò ń wá go ọ̀tọ̀ lágbo tí mò ń wò. This almost 12, 12:30 fẹ́ lù báyìí, àbí wo là ń wò lọ́ọ̀kan ìgbà tí ní àgbà ilé ọ̀tọ̀ lágbo tó lè wí. Hallelujah. Ń pọ̀ ọmọnìkejì ẹ wọlé, ọmọnìkejì ẹ wọlé. Ìjà ká pé ní ẹ mọ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ready láti lọ síbi iṣẹ́, so I'm not gonna take your time. Ṣùgbọ́n ní àkókò kéréte tá a fẹ́ gbà yìí, bẹ́ẹ̀ ká ṣe ọkàn apáyá sí i. Mo sọ pé Ọlọ́run tó ń dúró dè ọ́, tí wọn náà ń dúró dè láti bá sọ̀rọ̀, yóò pàdé ọ níbi ìyanu. Ẹ pé orúkọ Jésù. Olúwa, every road closed in my life to my place of joy, every road closed, Olúwa, Olúwa gbàbẹ̀ kọjá fún mi. Olóòsọ ọ̀nà, olólànà sí aginjù. Gbogbo ibi tó ti dá, ibi tó yẹ kí n gbà kọjá síbi ògo, ibi tó yẹ kí n gbà kọjá síbi àṣeyọrí láyé, èyí tí ayé tilẹ̀kùn ẹ̀, ibi tí ayé ti mọ̀ pé yóò gbọ̀n ya ayé mi nù, tí ayé tilẹ̀kùn mọ́, ibi tó mọ̀ pé ayé àwọn ọmọ mi ti dá, tí ayé gbálẹ̀kùn bẹ̀ tì. Every road closed, open right now. Rángẹ́lì rẹ kó lọ tí ọ̀nà náà, kó sọ di tọ́ fún mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Àkókò ti tó kó orí mi gbà kọjá. It's time for you to have access today. It's time for you to move forward today.
Ó yá, lanu kó gbàdúrà. Mo kàkàrí abakan santelebo. Mo ṣàǹdẹ̀lẹ̀bò kàpálù sàtẹ̀lẹ̀. Olúwa dìde, bàbá. Ṣèyanu, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà báyé mi kí n lè ṣe. Óyá, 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 Olúwa gbọ̀nà àrà bá mi, gbọ̀nà àrà o, ọ̀nà àrà báyé mi kí n lè ṣe rere. Ọwọ́ rẹ̀ dà? Ó dùn kó rí gbígbà kọjá láyé. Ọ̀nà sí ni ògo rẹ kó là láyé sẹ́ o. Ó ṣe kankan kó dá ọ lóhùn, Olódùmarè. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe bàbá mi. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe rere. Àkókò ti tó, Ọlọ́run alààyè. Káyé rẹ kó dára tọmọtọmọ. Káyé rẹ kó dára tọmọtọmọ. Yí dáadáadáadáadáa. Káyé rẹ kó dára tọmọtọmọ. Olódùmarè. Bàbá Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà báyé mi. Ìdárí àbọ̀ ṣàǹtà. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe ẹlẹ́dàá mi, kí n lè ṣe lórí ọmọ o, kí n lè ṣe. Óyá, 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 kí n lè ṣe nínú oṣù yìí, kí n lórí ọmọ mi gbogbo, kí n mi gbọ́ o, kí n lórí iṣẹ́ rẹ ni o, kí n lè ṣe bàbá mi máa kí n yáǹdà rọ̀ṣándelebo, kí n lè ṣe kábíyèsí, kí n lè ó ti tó gẹ́ Olódùmarè, kí n ó yá gbọ̀nà àrà fún ayé mi o, kí n ó yá gbọ̀nà àrà ṣe gbogbo lẹ̀kùn táyé títì ndo basu ó ń dára bàkàtà. Bàbá, nínú ọdún yìí, lórí iṣẹ́ mi ni o, lórí ilé rẹ ni o. Óyá, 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 kandara bàbá Olódùmarè ńlá, kí n lè ṣe lórí ayé mi, kí n lè ṣe rere. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo rò pé bóyá ohun ẹ̀ mọ̀ pé mo gbọ́ ohun yìí, mo gbórúkọ kan, ṣùgbọ́n mo ṣe gbogbo máa ń rò kó bóyá àpè àpò Olúróhun pé, Olúróhun pé orin kan báyìí. Olúróhun pé yẹn ni mò ń gbọ́, orúkọ tí mò ń gbọ́, but mo máa rò kà bí bóyá Olúróhun pé orin tó máa ń kọ yẹn ni, bóyá àbí wo lè mò ń gbọ́ yìí tí mò ń. Hallelujah, praise the Lord. Wọ́n tó bá ń jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ àánú Ọlọ́run kò kàn ẹ́ o. Rohun pé, rohun pé ọwọ́ àánú kò kàn ọ́. Rohun pé ọwọ́ àánú Ọlọ́run kò kàn ayé rẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀. Mo rí bí ọmọ ọ̀dọ́, ọmọ obìnrin, ọmọ ọ̀dọ́ lọmọbìnrin yìí, ọmọ ọ̀dọ́, ó fẹ́ jọ bí ọmọbìnrin yìí fẹ́ jẹ́ bí 17, around that teenage girl ní ọmọ yìí, teenage girl ni. Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kò kan ọmọ yìí. Fẹ́ dàbí kó kí bẹ́ẹ̀ pé kí nǹkan bẹ́ẹ̀ bí agídí bákan bẹ́ẹ̀ pé mo rí pé ọmọ yẹn ń kùn ni, pé ọmọ yìí ó ń kùn, ọmọ 17 ó ń kùn, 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 ó ń kùn. Mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó gbọ́ wọlé. Àmín. Ṣàmì dáadáa. Lórí ọmọ yìí, ẹ ní banújẹ́. Àmín. Lórí ọmọ yìí, ẹ ní banújẹ́. Àmín. Thank you, Holy Spirit. Mo kọ́ra gbọ́, mo wá mi àmọ́ kan tí mo wá yẹn jẹ́. Mo wá kí ni bàbá? Mo wá, mo wá, mo wá, mo wá, Kò yé mi dáadáa. Mo wá bàbá, kí ni kò jẹ́ mo wá lórúkọ Jésù, kọ́lọ́run kó gbàdúrà. Àmín. Olódùmarè lórí ọmọ gbogbo, àtọmọ kékeré àtọmọ àgbà, lórúkọ Jésù, ò ní banújẹ́. Àmín. Ilé ètò ẹ̀kọ́ ti wá sọ́dọ̀ ẹ tí ò tí ì dé, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Àmín. Kójú má ṣe tì ọ́. Àmín. Ah, thank you, my daddy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú ọjà òkùnkùn. Bring my life out of evil market. Olúwa, mú ayé mi jáde nínú ọjà òkùnkùn. Wọ́n máa ń ná ọjà òkùnkùn. Olúwa kó ṣe olójú kó mọ ọjà òkùnkùn. Ọjà òkùnkùn náà ti ń ta ayé ẹni síbi ìgbàgbé. Ọjọ́ ẹni, ọjà òkùnkùn náà ti ń fìyàn ṣẹran pẹran mi rèé o. Ẹran tí mo mú ẹ lọ lò ó, ní ká ẹ lò fún ọjà òkùnkùn náà. That that mark the that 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 ilé ìfẹ́ sọ̀kan, mami market. I live in barrack. Sometimes the barrack, kìíní ẹni mami market, kò ń ṣe mami market inú omi. There's a mami market which in the military people, they call in their market, it's not in, they call mami market. Bó ń ṣe yẹ, ẹ jẹ́ pé orúkọ Jésù, ìwọ ọjà òkùnkùn, ó yá, parẹ́ nú ayé mi, mú mi kúrò ní ọjà òkùnkùn. Gbogbo alágbà tí ń tú ayé mi tà síbi àṣetì pé ẹ má jò ó lọ. Gbogbo alágbà tí ń kó lé ọ lórí ní ìwọ owó òkùnkùn lé ayé rẹ lórí, ẹ fà mí jáde ní ọjà òkùnkùn. Gbogbo ẹni tí ń lé ayé ẹ, tí ń fi ayé rẹ pàtẹ, ai, orúkọ Jésù, láàárọ̀ yìí, ẹ jẹ́ kí ìpín mi jáde. Ó rà bàtàǹtà títà rí pàtẹ mo rà tàtí tẹ̀rẹ́bẹ̀ títì rí pàtì. Forúkọ Jésù, màmá, Olúwa, mú ayé mi jáde nínú ọjà òkùnkùn ní orúkọ Jésù. Olúwa, mú ayé mi jáde nínú ọjà òkùnkùn. Ǹjẹ́ o lè gbàdúrà ṣẹ? Ó yá, sọ fún Ọlọ́run. Gbogbo alágbá tí ń fi ayé mi pàtẹ ní orúkọ Jésù. Gbogbo alágbá tí ń fi ayé mi pàtẹ ní orúkọ Jésù. Gbogbo ẹni òkùnkùn tí ń fi ayé ọmọ mi pàtẹ mọ́nà ńlá kó gbàdúrà nínú ọjà òkùnkùn eléyìí. Ẹ jẹ́ ń jáde, ẹ jẹ́ ń jáde, mo fẹ́ bọ́ ńbẹ̀ ní orúkọ Jésù. Wọn gbọ́dọ̀ ná ayé mi bí ọjà mọ́. Ìwọ ló dá mi bí ènìyàn. Ní orúkọ Jésù, gbàdúrà kí aṣọ ọrùn rẹ kó padà, kó má rìn wòwò mọ́ ní orúkọ Jésù. Gbàdúrà kí ire wá bọ̀, gbàdúrà kó ohun ayọ̀ kó ṣẹlẹ̀, gbàdúrà kí ìgbéga kó gbé bá ayé rẹ. Open your mouth and pray. Ní ọjà òkùnkùn, ẹ fi ayé mi kúrò, ẹ mú ayé mi kúrò mẹ́ from that evil market. Ẹ mú mi jáde, mo fẹ́ bọ́, mo fẹ́ kú mẹ́. Gbogbo alágbá tí ń fi ayé mi pàtẹ, gbàgbà tó ń ta ayé mi sínú ogun ní orúkọ Jésù. Gbogbo alágbá tí ń ta ayé mi sínú ogun ní orúkọ Jésù. Gbogbo alágbá tí ń ta ayé mi sínú ogun, gbogbo alágbá tí ń ta ayé mi sínú ogun, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. This word, ayé yìí, there's another world. Bí ayé yìí ṣe wà, also there's a spiritual world too. There's a spiritual world. Bí ayé yìí ṣe wà náà, bí ayé yìí ṣe wà now, there's another spiritual world. Like people, they are there, they are doing things there in their own things. Onígbé sọ pé àwọn ọmọ alágbára ayé yìí, àwọn ọmọ alágbára ayé yìí, bẹ́ẹ̀ ni, that's where they settle life. Ibẹ̀ wọ́n ti parí gbogbo nǹkan. Ẹlòmíì, wọ́n ti parí tiwọn lánàá, àárọ̀ ìlú máa fara hàn lóru àná. Ẹlòmíì, wọ́n ti finish tiẹ̀ pàwátà láàárọ̀, ìwọ́n kàrà gbéṣẹ́ lé lọ́wọ́ ní pápá àpá. Ẹ parí iṣẹ́ wáá yakata, wọ́n ní èwo ló ṣẹlẹ̀? Wọ́n ti parí iṣẹ́ lánàá nù. Gbogbo iṣẹ́ tó parí àtìlẹ́yìn tó ti fẹ́ bẹ̀rẹ̀ lórí tiẹ̀, lórí ọmọ, ọ̀run kó yí lé wọn lórí. Àmín. Torí pé kíni? Torí pé mo ti ní àpá Ọlọ́run ní ara mi, because I bear the mark of the Lord. Pé kẹ́nikẹ́ni má ṣe robi kò mí, pé kẹ́nikẹ́ni má ṣe fọwọ́ ibi kàn ọ́, torí pé o ti ní àpá Ọlọ́run ní ara. A ti pè é ní ọmọ Ọlọ́run alààyè, èyí tó fi ẹ̀jẹ̀ tiẹ̀ ráyè rẹ padà ní ọjà òkùnkùn yẹn. Wọ́n ti fa ayé rẹ nájà tó, wọ́n ti fa ayé rẹ pàtẹ́ tó.
Wọ́n ti dàrin àjò dúró tó ní orúkọ Jésù, ọ̀run ṣí wọn lọ́wọ́ ṣẹ́. Àmín. Ṣàmìládá alágbá tó ń wò fẹ́ yànda wúlẹ̀ káwọ́rì pure statalia, alágbá tó ń wò ní jẹ́ olú ẹ filẹ̀, màá dúró ti gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ẹ ṣáà filẹ̀ fún èmi tèmi. Mo ń do gbogbo ṣé ń tẹ̀lé bó hùn. Alágbá tó ń lọ wájú rẹ dọ̀nà rú, alágbá tí ń yíre dànù, tí ń bari jẹ́ mọ́ ọ lára, alágbá tí ò fẹ́ kó oró ohun rere mú, alágbá tí ò fẹ́ kó oró ohun rere gbà, ní orúkọ Jésù, ọ̀run dójútì. Àmín. Gbogbo iṣẹ́ wọn ní ara rẹ lónìí, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé àwọn ọmọ mi, every works of the evil one, gbogbo iṣẹ́kíṣẹ́ èyí tí ń ṣiṣẹ́ dàrú, èyí tí ń ṣiṣẹ́ fàsẹ́yìn, iṣẹ́ wọn lórúkọ Jésù, Olúwa yí dànù. Àmín. Ohun tí ayé bá ń gbé kaná nítorí tiẹ̀, ohun tá ń tó wọ́ọ̀mù, ohun tá ń gbé kaná, àgbo òkùnkùn ìka bàbá kàpárùsáyà, ohun tá ń gbé kaná torí ayé rẹ lónìí, ohun tá ń kóná mọ́, ọ̀run dàlé wọn lórí. Àmín. Nítorí àbàkúṣàtè rundombi rusantelia, mo gbàdúrà, àṣìṣe látọ̀run wá ní orúkọ Jésù kó mú ọ̀tá rẹ. Àmín. Mi gbọ́ bẹ́ẹ̀ kó sàmì dára ń bolo wà ó ní kórì pórí káìlì bọ̀sítàlẹ̀ kálíà. Àṣìṣe, àṣìṣe, ó yá, lórúkọ Jésù kó mú ọ̀tá rẹ. Àmín. Mo ní kó ṣì lò. Àmín. Mo ní kó ṣì jẹ. Àmín. Ní orúkọ Jésù, kó ṣì ẹsẹ̀ gbé. Àmín. Mo wá lágbára tó dúró tì ọ́ pé láyé yìí kọ́ kó gbàgbé ẹ̀ ìnana ó ń tali rọ́sàtì yẹ dòdò ń bèrè tètè kìtìlì bọ̀ wá. Alágbára tó dúró tọ́ ọmọ rẹ, tó dúró tì ìrìn àjò ẹ̀, alágbára tó fẹ́ kó rí gbà nígbà táwọn èèyàn bá rí gbà, alágbára tó fẹ́ kó rí nígbà tí gbogbo èèyàn bá ń rí, alágbára tó fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́, àfìyàjáyé ẹni apọ́n iye lójú, ní orúkọ Jésù, alágbára náà, ọ̀run kó kọlù. Àmín. Ní orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́. Àmín. Iṣẹ́ tó ṣe tó, Olúwa ṣí ní ọwọ́ ṣẹ́. Àmín. Ṣàmì dáadáa. Mo ní iṣẹ́ tí ọ̀tá rẹ̀ ṣe tó lórí ayé rẹ̀, èyí tó ṣe tó rìn àjò rẹ̀ tó gẹ́, ó ti dórí gbìrè ó ní kórìí náà yàwó ṣàtẹ̀yẹ, Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́. Àmín. Ọ̀nà àbáyọ tiẹ̀ síbi gíga láyé, ọ̀nà àbáyọ tiyín màmá, tọmọtọmọ, tìrantìran, ó ti tó kó là. Ọ̀run là. Àmín. Ọ̀run là. Àmín. Ọ̀run là. Àmín. Ọ̀run là. Ẹnìkan, mo gbóhùn yín ni o, mo ti ń gbàdúrà yẹn. Olúwa gba àyè mi fún mi. Ọmọlọ́run lánàá kó gbàdúrà mi tó wà. Olúwa gba àyè mi fún mi. Mi gbọ́, mi gbọ́, mi gbọ́. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Olúwa gba àyè mi fún mi. Ó yá, gbàdúrà yẹn. Olúwa gba àyè ọmọ mi fún mi. Gba àyè ọmọ mi fún. Ó yá, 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 màmá, gbàdúrà. Ohun tí mo gbọ́ nìyẹn o. Orúkọ Jésù, Olúwa gba àyè mi fún mi. Lórí oníbi àyè, àyè kan wà tó jẹ́ tiẹ̀. Ní orúkọ Jésù, màtótó orúbùkù ṣàǹtà. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa gba àyè mi fún mi. Àyè tèmi gbà. Àyè mi lórílẹ̀‐èdè gbà. Lẹ́nu iṣẹ́ yìí, àyè tó ti fún mi, ìtayé fẹ́ gbẹ́sẹ̀ lé mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù, àyè mi tí ayé fẹ́ lé mi kó mẹ́. Ní orúkọ Jésù, àyè àwọn ọmọ mi, bàbá, Olúwa gbà á lórílẹ̀‐èdè tí mo fẹ́ sẹ̀tẹ̀ yìí. There's a place for you. Ask the Lord to give it to you. There's a place of joy for your life. Ask Jehovah God to give it to you. Àyè tiẹ̀ sẹ́ láàrin òjò láyé, àyè tiẹ̀ sẹ́ lórí ọmọ tó bí, ní orúkọ Jésù, gbàyè mi fún mi. Give me my own place, O God. Ojú òní tì ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ò ní máa ṣe orí ọ̀fẹ́ láìpẹ́ yìí, máa ṣe orí ọ̀fẹ́. Hallelujah, hallelujah. Bá mi ṣe ó yọrí o, káyé máa béèrè pọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọlọ́run mi dá. Ọwọ́ rẹ̀ dà. Ó dùn kó bọ́ ọ ṣe lórí ọmọ rẹ ni. Ó dùn kó bọ́ ọ ṣe lórí iṣẹ́ rẹ ni, bàbá o. Ó yá, bá mi dáyé ó lóhùn lórí ọ̀rọ̀ mi.
Mi dáyé lóhùn lórí ọ̀rọ̀ mi. Mo fẹ́ kó gbàdúrà ní. Olúwa, bá mi dáyé lóhùn lórí ọ̀rọ̀ mi. Àwọn tó ń wí o gbé mi lọ́mọ, bá mi dá wọn lóhùn lórí ọ̀rọ̀ mi. Àwọn tó ń wí tó lò lọ́kọ, Olúwa, bá mi dá wọn lórí o. Ó yá, ó yá, ó yá, sọ bẹ́ẹ̀. Àwọn tó ń sọ pé mi lówó lọ́wọ́, Olúwa, bá mi dá wọn lóhùn lórí ọ̀rọ̀ mi. Àdúrà ní gbàdúrà o. Olúwa, bá mi dá wọn lóhùn, bá mi dá wọn lóhùn lórí ọ̀rọ̀ mi. Ó yá, ó yá, dá wọn lóhùn lórí ọ̀rọ̀ mi, lórí ọmọ mi, dá wọn lóhùn. Bàbá mi, kọlọ́run kò fèsì, bá mi dá wọn lóhùn lórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Dá wọn lóhùn, alágbára ni ọ́ o. Ànànànànà, gbogbo àwọn tó sọ pé òríwèé ìgbélùú, dá wọn lóhùn, ìwọ ló nílẹ̀. Gbogbo àwọn tó sọ pé kò ṣeé ṣe, dá wọn lóhùn, alágbára ni ọ́ o. Ó yá, ó yá, Ọlọ́run, dá wọn lóhùn lórí ọ̀rọ̀ rẹ ni. Dá wọn lóhùn nínú àdúrà yìí, dá wọn lóhùn lórí ọmọ o. Bàbá mi o, Olódùmarè, ó yá, ó yá, dá wọn lóhùn. Iye sọ fún Jésù tó dá wọn lóhùn lórí ọ̀rọ̀ rẹ. Ẹ orúkọ Jésù ń fẹ́ kó fi kí ẹ gbàdúrà. Ẹni tó ń sọ pé ò lọ́kọ, ò lọ́mọ, ẹni tó sọ pé ò níṣẹ́, Olúwa, bá mi dá wọn lóhùn. Ìwọ bá mi dá wọn lóhùn lórí ọ̀rọ̀ mi. Ìwọ tí ń sọ̀rọ̀ látijọ́ yẹn, tí ìyanu ayé ẹ, ìyanu ayé ẹ ló máa sọ fún wọn pé ẹ dákẹ́, ẹ shut up. Gbà tí Ọlọ́run dá Hánà lóhùn, Pẹ̀línà àwọn tó lè para lọ́bẹ̀ torí kò lọ́mọ. Nígbà tó paríparí ayé rẹ̀ tó ń lọ, méje bá lọ, kí ló tún fẹ́ sọ? Ìgbà tó máa tún débẹ̀, Sámúẹ́lì ló ti jọ gà tí gbogbo yẹn ń wárìrì. Ìtìjú ẹ yóò dògo lónìí. Àmín. Mi gbọ́ dáadáa. Ìtìjú ayé rẹ lónìí, ẹ̀gàn rẹ lónìí yóò di ògo. Àmín. Ibi tó ti ń ronú yẹn, tó ti ń sọkún yẹn pé báwo wá ni o, ohun táyé ti mọ̀ tí pé o ti wò pé, ah, ṣé màá ṣe bàjá láyé mi rèé? Ṣé màá ṣe parí rẹ̀ láyé mi rèé? Yíká ṣé bí yóò ṣe máa rí lọ rèé? Bàbá, Olúwa yóò dẹ lóhùn. Àmín. Gbàtọ́ débẹ̀, wọ́n tó máa dé Ṣílò nígbà míì, Sámúẹ́lì tó wá jẹ́ ọ̀gá ló ń coordinate. Kò sẹ́ ta ló tó bẹ́ẹ̀. Bí pé ní ayé Samuel, Olúwa wà pẹ̀lú ẹ̀. The Lord was with Samuel in the time of Samuel. Olúwa wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú agbára ńlá ni. So kí ni Pẹ̀línà fẹ́ sọ mọ́? Pẹ̀línà ó ti pẹ̀lú gbogbo ọmọ rẹ̀, ó wà. High priest ló ń bọ̀ yẹn o, high priest ló ń bọ̀ yẹn o. Wájú ọmọ Anna, àmà rẹ́rìn kárí ọmọ dáadáa, òkú iṣẹ́ ọmọ ọkọ. Wọ́n ló ní jẹkújẹ ni wọ́n ń bí jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kárí àkújẹkújẹ àbí à ń jẹ́ àmọ́ mi àjẹ́. Wọ́n tó ti pè wá rè arántí ìyanu ńlá tọ́lọ́run ṣe inú ayé wa. Kárí ọmọ dáadáa, gbérékè dáadáa, gbérékè kò tẹ̀síwájú. Ẹ̀gbọ́n rẹ̀ ó dògo ní orúkọ Jésù. Olúwa dá lóhùn lórí ọ̀rọ̀ ẹ̀ ní. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, everyone under this prayer line, gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, Olúwa ti pé oṣù lóṣù oṣù ẹ̀rí ní orúkọ lórí ọ̀rọ̀ tiẹ̀ ní ndàlàbàkú sátà. Òun tó sáyé lọ pé òun ò fún ẹ lórí ọ̀rọ̀ tiẹ̀, ibi táyé sọ pé kò sí ọ̀nà mọ́, ọ̀run kó dá ọ lóhùn. Àmín. Mi gbọ́ sàmì dáadáa. Ọ̀run kó dá ẹ lóhùn. Àmín. Ẹlẹ́nu ọ̀rọ̀ láti sísìn lọ, Olúwa kó gba àyè yín fún yín. Olúwa kó gba àyè yín fún yín. Kẹrí tí yín mú, àdúrà yín kó gbà, ojú àdúrà ò ní tì yín. Ire tẹ́ ń wá, kọ́lọ́run kó fi sí fún yín. Olúwa múlẹ̀ yín lọ́wọ́. Ire Ọlọ́run kó bọ́ sí àpò ẹ̀, àpò ẹni kó bọ́ sí, àpò tí ẹni kó bọ́ sí. Ire Olúwa, ògo Olúwa, ẹwà Olúwa, ìbùkún Olúwa, àṣeyọrí, àpò rẹ ni kó bọ́ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Tún sọ wọn lọ́wọ́ létí ọ̀rọ̀ rẹ pé gbogbo èèyàn á lẹ́rìí nínú oṣù October. Olúwa, jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Fẹ́ kó porúkọ Jésù. Ọ̀rọ̀ pé gbogbo ènìyàn á lẹ́rìí nínú oṣù October yìí, ẹni máa Ísírẹ́lì, jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ pé Gbogbo ènìyàn á lé ẹ̀rí ńlá. Ó lè kàńdà yàbó sátẹ̀. Olúwa ọ̀run yóò ṣẹ mọ́ mi lára. Ẹjọ́ wá sí ìmúṣẹ nú ayé mi. Let that voice pé gbogbo èèyàn á ní ẹ̀rí yẹn o. Pé ọ̀rọ̀ tí gbogbo èèyàn pé gbogbo èèyàn á ní ẹ̀rí Ọlọ́run. Pé ẹ̀rí Ọlọ́run yóò wá sínú ayé gbogbo èèyàn. Ẹjọ́ wá sínú ayé mi náà. Jẹ́ kémi náà rí ènìyàn. Jẹ́ kémi tó bá ń pe ọlọ́pẹ́, ẹ jẹ́ ń jáde. Tó bá ń pe ọlọ́pẹ́, ẹ jẹ́ ń jáde. Tó bá ń pe ọlọ́pẹ́, ẹ jẹ́ ń jáde. Tó bá ń pe ọlọ́pẹ́, ẹ jẹ́ ń rọ̀rọ̀ sọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wàá jẹ́ ọlọ́pẹ́ o. Ìgbà tó máa ń pe ọlọ́pẹ́, tó máa ń pe ẹlẹ́rìí nínú oṣù yìí, wàá rí tiẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Praise the Lord. Please, if you have your testimony, you can send your testimony in. Or tá a fẹ́ lẹ́rìí, ẹnìkan send it in. He say, "Good morning, good morning, pastor. My testimony bí Saturday don't send that. I'm just my testimony is that my childhood friend got married about 8 years ago with no child, no, we say with no child. So anytime when you are praying for the people seeking for the fruit of the womb, I always stand in the gap for her." But wọ́n máa ń gbàdúrà fáwọn tó ń wọ ọmọ pé I always stand in the gap, mò ń dúró fún. Okay, a few weeks ago I was told she gave birth to a baby, pé ní àbòsù pé Ọlọ́run dá wọn lóhùn, and we praise the Lord. Okay, thank you, thank you, Jesus. Pé àwọn máa ń stand in the gap fún ọ̀rẹ́ àwọn tó ti marry fún 8 years. Ìwọ Ọlọ́run ṣì nínú pé ó ti bímọ. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run ní gbogbo ọ̀nà títí ẹ náà yóò bọ̀ sí. Ohun ayọ̀ yóò bọ̀ sí fún ọ. And so if you have your testimony, just let me know. Text me, or you say you want to give, just let me give a sign, and then you want to give your testimony. Mọ̀ pé ẹ̀rí rẹ yóò dájú, ẹ̀rí rẹ yóò sì pọ̀ sí gbogbo ọ̀nà. Ojú ò ní tì ọ́. Ẹ̀rí iṣẹ́ yẹn tó fẹ́ pa Ọlọ́run tó bá lè fún mi níṣẹ́ yẹn, Olúwa sì fún ẹ, á sì rí bẹ́ẹ̀. Pàtẹ́wọ́ fún Jésù fún ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ yẹn, Olúwa yóò fún ẹ, á sì rí bẹ́ẹ̀. Pàtẹ́wọ́ fún Jésù fún ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Ibi tó wọ́n sọ pé ò lè gbà kọjá yẹn o, wàá rí pé wàá gbàbẹ̀ kọjá pẹ̀lú ẹni pẹ̀lú iyì, pẹ̀lú ẹ̀yẹ, pẹ̀lú ògo àti iyì. Ẹ̀rù tí mo fẹ́ sọ yẹn, iyì wàá fi gbàbẹ̀ kọjá. Wọ́n tó wọn mọ̀ kíkọjá rẹ níbẹ̀ yóò mú ògo ńlá jáde. Ẹ mo sọ̀rọ̀ ni nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Kíkọjá rẹ níbẹ̀ yẹn á wá jẹ́ fún iyì àti ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo gbàdúrà fún ọ. Orí rẹ lórúkọ Jésù, orí àpèsè ni. Bẹ́ẹ̀ ni kò rí fún ọ láti sísìn lọ. O ò ní ṣẹrú mọ́. Ẹ ò ní ṣẹrú mọ́. O ò ní ṣẹrú mọ́. Ibi tó ti ń bẹ̀bẹ̀, mo rẹ́ nìkan tó ń bẹ̀bẹ̀ pé èèyàn kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀. Ibi tó ti ń bẹ̀bẹ̀, ó fẹ́ jọ́kùnrin lẹ́nu yìí. Ọ̀run kó dẹ lóhùn. Ibi tó ti ń bẹ̀bẹ̀ tó ti kúnlẹ̀ yẹn, ai masai pori spider, ọ̀run kó dẹ lóhùn. Ẹ rà àánú gbà. Jésù Olúwa wa. Àmín, àmín. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí ẹnu iṣẹ́ o, lórúkọ Jésù, Olúwa kó gbaṣẹ́ náà fún yín. Ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ eré, ò ní ṣìrìn. Ọlọ́run kó dá gbogbo ọmọ sí. Ààbò Jésù kó dájú lórí ayé wọn. Kẹ́ ẹ láyọ̀, kẹ́ sì ní ẹ̀rí oore gbogbo. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ aago 6 lédè òyìnbó àti èdè òyìnbó àti Yorùbá. Èmi ò mọ difference níbẹ̀ o. Ọlọ́run kan náà ni o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, I'm telling you, èmi ò mọ ìyàtọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run náà ló fẹ́ ṣiṣẹ́, kò ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni Yorùbá pé wọ́n sọ Yorùbá lẹ́nu kò lé ogun lọ. O ti o bá sọ dọ̀kun, o bá sọ tápà, kò lé ogun kan, kò lé dò lọ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ rí pé Yorùbá mo fẹ́ sọ, kí nìyẹn ṣe fún ọ? Tẹ́ pé Chinese náà fi bàtà yúlù ẹ̀jẹ̀ ńkọ́? Kò sí yàtọ̀ ń bẹ lọ́dọ̀ tèmi o. Máa ń sọ kò sí yàtọ̀ ń bẹ àti Yorùbá àti ìbò. Ìgbàgbọ́ ni tó gbà. Father, in the name of Jesus, tó gbàgbọ́, tó sọ pé lórúkọ Jésù ẹ dédé ni, tó sọ pé mo bá ju ti Yóbò sí káyọ̀, mo gbọ́ Ìgbò ní ó sọ tiẹ̀, Haúsá díẹ̀ mo lè sọ tíntínní. Hallelujah. Ẹ pé yẹn ni. Praise the Lord. Kò sí yàtọ̀ ń bẹ o. The Lord Jehovah God will help us in Jesus' name. So see you by 6 a.m. And also tomorrow is when Monday.
Also, we have prayer in the evening. I don't know that time yet. Let me, in the morning, I will be able to set the time. And also, if you want to be a blessing, you can go on our website. You can support the work of God. And I pray the Lord Jehovah God will bless you and He increase you in this as we do that. And the Lord Jehovah God will do great things for you in Jesus' name. Ìbùkún Ọlọ́run kó jẹ́ ti yín, agbó Ọlọ́run kó wà pẹ̀lú yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. God bless you. See you in the morning. Bye bye.
Kí ni màá fi san fún ọ?